Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Iṣẹ́ kẹfà nípa ọ̀rọ̀ Sheikh Abdulkadir radiyallahu anhu. Sheikh Abdulkadir ó bẹ̀rẹ̀ sí bá ohun tí Ọlọ́run ṣe fún lọ láti ṣe àlàyé rẹ̀ nípa dídọ́gba àárín rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ó tún sọ fún wa báyìí pé
Nasaritu ila biladillahi jamu'an kaharidatin ala hukmi ittisali. Fala alqaitu sirri fawqa nadin lakhamidati wa antafat fi sirri khadin. Wala alqaitu sirri fawqa maitin lakama biqudratil mawla mashali. Wala alqaitu sirri fi jibalin ladukati wa khatafat bayna rimali. Walau alqaitu sirri fi biharin lasara likullu gawran fi zawali. Wama minha shu'urun aw duhurun tamuru wa tankali illa atali.
Allahu akbar.
Wa tukhbiruni bima yati wa yajri wa tu'limuni faqsir an jidali.
Allahu akbar.
Biladullahi mulki ta'ata ukimi wa waqti qabla qabli kad shafadi. Muridi la takhafu washin fa inni azumun qatilun inda al-qitali. Muridi la takhafu Allahu rabbi atani rif'atan niltu al-ma'ali. Muridihim وطيب وشتاء ودن وافعل ما تشاء فالاسم عاد. وكل ولي له قدم وإني على قدم النبي بدر الكمال. أنا الجبلي أنا الجيلي محي الدين اسمي وأعلامي على رؤوس الجبال. وعبد القادر مشهور اسمي وجدي صاحب العين الكمال.
Sallallahu alayhi wa sallam. Sheikh Abdul Qadir olùmí náà ni mo tún dé nípa ohun tí mo ń sọ tó fẹ́ pé ìdùnmọ́ Ọlọ́run ní, torí pé Ọlọ́run a máa fẹ́ oore kéré ó tóbi ní tá a bá ṣe fẹ́ rú kọ́ máa fi sọ̀rọ̀ pẹ̀lú àníyàn dáadáa ọkàn rẹ̀ ni.
Èmi ṣe Abdulkadir
Inú ọlá tá a dá mi ń jọ́nà Nasaritu mo tún wò lọ́gàrà.
Kí ni mo wò?
Lábẹ́ adìláì ìjàmú àrùn gbogbo orílẹ̀-èdè ayé tọ́lọ́ ń dá.
Mo wò bẹ́ẹ̀ kàhárí dálàtì ala òkè ní tẹ̀sẹ̀bí.
Ó wá dàbí kíni rí, ó dàbí ká sọ ọmọ ajérò kan sínú àtẹ́lẹwọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ayé rí lọ́wọ́ èmi Sheikh Abdulkadir ala òkè ní
tẹ̀sẹ̀bí.
Nípa ọ̀nà tọ́lọ́ ń gbé mi lọ́wọ́ tó gbélé lọ́wọ́ tí mo gbà débi gbogbo ẹ̀. Ọ̀nà ìjọba mi tọ́lọ̀ ní máa lò tí mo gbà débi gbogbo orílẹ̀-èdè ayé pátápátá, ó dàbí ọmọ ajé tá a gbé sọ́wọ́.
Lẹ́yìn bẹ́ẹ̀
Nínú ọlá mi Sheikh Abdulkadir
fọlá àlìkáìtù sirri fọkànádìn làhámídàtì wà ń tẹ̀fàtì fi sirri khadin.
Bí mẹ́ ti burú tó nì tí ọmọ ẹni ọ̀dà pàápàá bèǹlé ẹni tí a ní ọ máa kó bí ọ̀rọ̀ mi Sheikh Abdulkadir kọ́. Mo ní àṣírí, mo lóògùn tọ́lọ̀ ń fún mi.
Lọ́wọ́ àlìkáìtù sirri fọkànádìn.
Mo bá ju oògùn náà àṣírí náà síbi iná, mo ní tírà tèmi lò.
Mo bá fi lé ibi iná.
Kọ̀yọ́nà kan lẹ̀ làhámẹ́dá tí gbogbo nínú àwọn fi irú bojú. Wọ́n tàbá tí a kú ráúráú
في ìhàdì.
Nínú kíni ìpamọ́ àṣírí ìṣesí mi tó lọ ń gbélé lọ́wọ́ èmi ṣe Abdulkadir. Lẹ́yìn bẹ́ẹ̀ wọ́n lọ
àlìkáìdù sirri fọ́kàmáìtì lákàmá bí kùdìrátì máwùlá màṣáàlì.
Tí mo bá mú àṣírí mi òògùn mi tó mi ń lò tí àti mi ń sà, tí mo bá jù ú lé òkú lérí, mo fi lé lérí, ó ti kú pẹ́, ó ṣẹ̀ṣẹ̀ kú ni àbókú nísìnyí. Òkú náà á dìde nítorí agbára Ọlọ́run tó fi sínú ọ̀rọ̀ mi, òkú náà á wá rìn bá mi ń bí mo bá wà. Èmi ṣe Abdulkadiri.
Wala àlìkáìdù sirri fi jibali lẹ́nu kàtí wàhátàfàtì bẹ́ẹ̀nà rìmọ́lì.
Wọ́n tẹ̀ jẹ́ pé mo tún mú tí ó ra tèmi máa ń lò ohun àṣírí mi
ń bá ju sára àwọn òkè ńláńláńláńlá.
Tá a lè dájú kíní kankan kó fi fọ́ láyé. Àwọn òkè náà á sọ di wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, yóò sì lọ farapamọ́ bì kan bẹ́ẹ̀ náà
rìmọ́lì.
Láàrin àwọn yanrìn yóò dàpọ̀ mọ́ yanrìn lẹ́sẹ̀kẹsẹ̀.
Wàlá àlìkáìdù sirri fi bihari lasara kullu gawla fi zawadi.
Nínú àwọn àṣírí mi tí mo ní bọ́ bá wù mí bí n bá sọ síbi gbogbo búdú ayé, èwo ní jókun, èwo ní jọ́sà, èwo ní jọ́ya, gbogbo búdú ayé yìí tẹ̀ tó gbórúkọ rẹ̀ tó tóbi bẹ́ẹ̀. Lọ́sàárà kullu gawla fi zawadi. Kálukú ó di tómi rẹ̀ lọ lẹ́ni bá bá padà yá wómi débẹ̀ tá a fi bójú àní rí mọ́, tó bá wù mí máa ṣe bẹ́ẹ̀.
Wa ma minha shuhurun wa ma minha shuhurun aw duhurun tamuru watankali illa atadun.
Ma minha shuhurun wa duhurun, àwọn oṣù kan ò máa lé láyé, ìgbà kan ò tí máa ṣẹlẹ̀ kọ́ máa lọ kọ́ máa bọ̀ kọ́ máa parí kọ́ máa bẹ̀rẹ̀ láyé. Àá ńlá àtàlí àfikọ́jẹ́ pé oṣù ìgbà ní gbogbo tí ṣẹlẹ̀ láyé wọ́n tó wá bá mi ná, wọ́n wàá fún mi ńlá àbárí pé bá dìgbà báyìí nǹkan báyìí ló ṣe. Michel Abdulkadir.
Torí bẹ́ẹ̀ wọ ènìyàn mo fẹ́ kọjú ọ̀rọ̀ dà ẹ́ kọ́ ọmọ tó ń bá ń sọ nípa mi. Wàtúkù bírù níbi máa yá fi wáyà jìrì wàtúlímù ní fàákìsírí àìjìdàdì.
Àwọn ìgbà àtàwọn oṣù yìí tí wọ́n wá ń bá mi,
kí ni wọ́n máa wá ṣe rí?
Wàtúkù bírù ní wọ́n máa wá ròyìn fún mi
bí máa yá fi wáyà jìrì.
Bí nǹkan máa ti ń lọ, gbogbo tí ń bá ń lọ tí ń ṣẹlẹ̀ wọ́n máa wá sọ fún mi.
Wàtúlímù ní fàákìsírí àìjìdàdì. Àwọn ìgbà náà
wọ́n máa wá kọ́ mi lẹ́kọ̀ọ́ ohun tí ó ti pamọ́ nínú wọn yóò di mímọ̀ fún mi. Torí bẹ́ẹ̀ ìwọ tó fẹ́ràn kọ́ ọmọ sàtakò nípa ọ̀rọ̀ mi Sheikh Abdulkadir, tààrà ya àjòkó jẹ́ kọ́ ọmọ wọn ara rẹ̀, èmi tí mo ṣe ra mi bẹ́ẹ̀.
Biladullahi mulki tata ukimi wawakiti kabla kabli kab safali.
Gbogbo ìlú tọ́lọ́ ní gbogbo ilẹ̀ Ọlọ́run tó dá sáyé, à ń gbọ́ èmi Sheikh Abdulkadir tí wọ́n máa sọ lánàá mi bá fẹ́. Lábẹ́ ìjọba mi ni wọ́n sì wà.
Wawakiti kabla kabli kari safali.
Ìgbà mi tí ń sì ń lò yìí, ìgbà náà ti dáfó tó ti lọ tọ́lọ̀ ti tọ́jú ẹ lẹ̀ tígbà náà ti ń retí mi síwájú kí bíbí ó tó máa bẹ.
Mùrídìí la takhafu wáṣí fa inni asumun katilun indal kitali.
Wọ́tọ̀ wá wà lójú ọ̀nà Sheikh Abdulkadir, ojú ọ̀nà mi má bẹ̀rù olófòófó tí ẹ máa lọ sọ pé ọgbọ́n nǹkan tí wọ́n ní ṣe wí, ọgbọ́n nǹkan tí wọ́n ló wí, ǹjẹ́ ní tó bó ti ń pera rẹ̀ ni yóò tó bẹ́ẹ̀.
Má bẹ̀rù Ní torí pé ní
èmi gan lára ara mi tí mò ń sọ̀rọ̀.
Àzùmù àzùmù ọkàn mi dúró gbẹ̀yìngbẹ̀yìn ni. Káàtìlú mo sì lè jà ńdà kìtàlí gbàjà bá dé. Mùrídìí látà awàlá rọ̀bì àtàní rífọ́ àtàn nílẹ̀tòlì máa lè.
Wọ́tọ̀ wà lójú ọ̀nà ìní ṣe
Abdulkadir.
Látàkà fún mọ́gbọ̀n.
Má páyà má bẹ̀rù.
Allahu Rabbi, Ọlọ́run lọ́ba mi tí ń tọ́jú mi.
Àtàní rífọ́ àtàní lẹ́tòlì máa lè.
Ọlọ́run ọba mi náà àtàní ríwọ́ àtàní ètò ìpàn àbí. Ọlọ́run náà ló gbé gíga fún mi. Gbogbo ipò tó sì ga láyé lọ́lọ́run ní kọ́wọ́ mi ọ̀tẹ̀.
Muridihim watibu washita wagani wafu alima tasha fali isimu ali.
Wọ́n tún ṣe wíìdì ìjọ ní èmi ṣe Abdulkadiri. Mú rẹ kó gbèrò dáadáa lẹ́mìí ara rẹ.
Gbìyànjú sì máa gbádùn.
Kó dárayá, kó ta kébékébé, sì kọrin nípa ọ̀rọ̀ tí mo bá sọ fi kọrin. Máa ṣe ń tọ́ ọba fẹ́ ní àwọn tó bá tọ́lọ́hún mu.
Fali isimu ali.
Ó kọ̀ ní ti ganá. Ọlọ́run ló ti gbé ọkọ̀ náà ga lóní ọ̀gá, ó ti wà gíga.
Wa kullu waliyyin lahu kadamu wa inni wa kullu waliyyin lahu kadamu wa kullu wali lahu kadamu wa inni ala kadami nabi badr al-kamali.
Gbogbo ẹni tí ń jẹ́ wàlíyì kọ̀ọ̀kan, kálukú ló ní ẹsẹ̀, kálukú ló sì ní ibi tí ń gbẹ́sẹ̀ ẹ̀ka. Ṣùgbọ́n mi Sheikh Abdulkadir
ala kadami nabi badr al-kamali.
Nbí ànẹ́bí gbẹ́sẹ̀ kà lèmi náà gbẹ́sẹ̀ tèmi sí. Àní Muhammad tó gbé badr al-kamali ń ní òṣùpá ojú ọlá pé.
Analijili analijiliyu analijiliyu muyidini ismi wa alami ala rusi lijibadi wa abdul qadir lima shi'uru ismi wa jadi sahibul aini likamali.
Èmi ṣe Abdulkadiri analijiliyu, èmi lọ́mọ ńlá, abìrán ńlá ńlá, èmi lè yàn pàtàkì tọ́lọ̀ ń ṣe bẹ́ẹ̀.
Muyidini ismi.
Àbísọ̀ mi òun náà ni Muyidini.
Wa alami ala rusul jibali.
Wa alami, gbogbo àwọn àṣìá tí ń lò tí ń ṣe ìjọba tèmi láyé,
ala rusul jibali.
Gbogbo orí òkè ayé ńláńlá, òkè tó bá jókè ńláńlá, orí rẹ̀ tẹ̀ntẹ́rẹ̀ rẹ̀ làṣẹ àmì wà.
Wa Abdul Qadir mashhuru ismi wajadi sahibul ayn al-kamal.
Allahu akbar. Abdul Qadiri lóòótọ́, Abdul Qadiri tẹ́ ń gbọ́ ni
Alimashuhuru
ni gbogbo ayé ti mà ìsinmi pé orúkọ mi ń jẹ́.
Wajadi sahibul ayn al-kamali.
Èmi ṣe Abdul Qadiri ń jẹ́ Kailani pẹ̀lú ìdí pàtàkì, ń jẹ́ Jailani, bẹ́ẹ̀ náà ni mo sì tún jẹ́ Muyideen gẹ́gẹ́ tí ń gbọ́. Ó ní ntọ́fà. Èmi ṣe wọ Abdulkadiri Muyideen ni mí. Èwo ni wọ́n wá tiẹ̀ wá pẹ̀rẹ̀ sí? Bẹ́ẹ̀ náà ni à ń pè mí ní Abdulkadiri. Wọ́n wá fún mi lóókì, wọ́n ní máa jẹ́jẹ́ Ìlàní, wọ́n tún fún mi ní àlàjẹ́ ni wọ́n ń jẹ́ Kailani.
Bákan náà ńkọ́,
Èmi náà ní tún jẹ́ wà Abdul Qadir mashuhuru ismi wajadi sahibul ainil kamali.
Abdulkadir al-mashhur ismi, bí n máa ń jẹ́ Abdulkadir sí àní Muhammad tó jẹ́ bàbá mi àgbà náà, òun náà ń jẹ láyè kan. Èmi rẹ̀ ń jọ ń jẹ ni. Ṣé mo ti sọ pé ń bẹ ànábì bá gbàṣẹ kó lèmi náà ń gbẹ́sẹ̀ lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Abdulkadir yìí òun náà ń jẹ láyè kan. Ó kọ ànábì lọ́dọ̀ àwọn atani ń jẹ́ Abdulkadir. Wọn náà ànábì ń jẹ́ Abdulkadir lọ́dọ̀ àwọn Rawaniya. Èmi ṣe Abdulkadir, bó kọ́ mi bá ti ẹ̀hàn tó gbajúmọ̀ pé ó kọ́ mi ní Abdulkadir, mo fi jọ bàbá bàbá mi náà ni.
Wajadi sahibul ainil kamali.
Wajadi
Sahibul ainil kamali. Ana didi iliyu muhyiddin ismi wa alami ala ru'usil jibali wa Abdul Qadir al-mashhur ismi وجدي صاحب العين الكمال. وكل ولي له قدم وإني على قدم النبي بدر الكمال.
Bí mo ti wí ilé ẹ̀tẹ̀ ẹ̀ bá gba ẹ lọ wádìí ẹ̀.
Abdulkadiri bí mo ti ń jẹ́ náà ni mo wí hun. Ẹ wá jẹ́ dáyé lójú wájà ìdè sáyẹ̀bọ̀lẹ̀ àìní kamali.
Bàbá mi àgbà, bàbá bàbá mi lọ́hùn lọ́hùn, sáyẹ̀bọ̀lẹ̀ àìní kamali. Ànábì lẹ́yìn tá a ṣe ohun ńláńlá fún, gbogbo dáadáa rẹ̀ ló pé kò dínkù bì kan. Wọn ni bàbá mi àgbà. Ọlá alẹ́ Muhammad náà tó jẹ́ ní ńlá tí àrọ́mọdọ́mọ ńlá wá jáde lára ẹ̀ báyìí. Àti bẹ́lọ̀n àtọmọ rẹ̀ náà ṣe Abdulkadir. Kọ́lọ̀ mọ́sá jẹ́ ká sórí ilé ayé àtàlùkìyàmù kọjọ́ dáa fún wa kọ́ pẹ̀lú wa ká ní àlùbáríkà. Wàlá Qur'an azim wàlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سلام عليكم.